Ẹ̀yin Kristẹni, ẹ bẹ̀rẹ̀ sí í gbèjà ara yín láti àsìkò yìí lọ, Pásítọ̀ Adébóyè. Olórí ìjọ Oníràpadà Redeemed Christian Church of God, RCCG, Pásítọ̀ Enoch Adébóyè ti kéde pé àwọn ọmọlẹ́yìn Kristi láti jà fún ara wọn lórí ọ̀rọ̀ ètò ààbò tó ti dojúrú nílẹ̀ Nàìjíríà látàrí àkọlù tó ń wáyé láwọn ilé ìjọsìn kan. Adébóyè sọ̀rọ̀ yìí lákòókò ìsìn Holy Ghost Service nínú oṣù keje ọdún 2022. Ó ṣàlàyé pé kò síbì kan nínú Bíbélì tí Olúwa ti sọ pé ọmọ Ọlọ́run kan ò lè gbèjà ara ẹ̀ nínú wàhálà. Ọjọ́ mélòó kan lẹ́yìn tí gómìnà ìpínlẹ̀ Zamfara ní kí àwọn èèyàn ìpínlẹ̀ ọ̀hún lọ́ọ́ máa wá ìbọn láti fi máa gbèjà ara wọn lọ́wọ́ àwọn agbébọn tó ń yọ wọ́n lẹ́nu nípìnlẹ̀ náà ni òjíṣẹ́ Ọlọ́run yìí sọ̀rọ̀ jáde. Nínú ìwàásù rẹ̀, Adébóyè ní tí Ọlọ́run bá dákẹ́, ohun tó túmọ̀ sí ni pé àkókò ti tó fún àwọn ọmọ náà láti dìde jà fún ara wọn. Ó wáá ṣàlàyé pé láti àkókò yìí lọ, fire for fire, kí á fi wèrè wo wèrè ni. Nígbà tí bàbá Adébóyè ń bá àwọn ọmọ ìjọ ẹ̀ sọ̀rọ̀, ó láwọn aláìmọ̀kan tó ń sọ pé wọn ò gbọ́dọ̀ sí ṣọ́ọ̀ṣì fún oṣù 3 kan ń wí tiwọn ni. Ó ní ta ni wọ́n gbójúlé, mi ò fẹ́ẹ́ sọ̀rọ̀ jù nítorí mo mọ̀ pé àwọn kan lè fẹ́ẹ́ yí i, ṣùgbọ́n mo ti wá gbogbo inú Bíbélì tinú-tẹ̀yìn, kò sì sí ibi tí mo ti rí ibi tí Ọlọ́run ti ní àwọn ọmọ òun ò lè gbèjà ara wọn. Tẹ́yin bá wàá rí ibẹ̀, ẹ mú un wá kí n rí i. Ọ̀rọ̀ Pásítọ̀ Adébóyè wáyé látàrí ìṣẹ̀lẹ̀ tó wáyé lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2022 níbi táwọn agbébọn ti ṣe ìkọlù sáwọn tí wọ́n ń ṣe ìsìn lọ́wọ́ nílé ìjọsìn St Francis Catholic Church, Ọ̀wọ̀, nípínlẹ̀ Ondo. Níbẹ̀ ni wọ́n ti pa àwọn olùjọ́sìn tó tó bíi 40 táwọn bíi 80 sì fara pa yánnayànna.